Ẹ kò lẹ́kùn lọ́dún yà bí mo ti sọ ní.
Kí ló ní wọ́n fi yẹ?
Ẹ kò lẹ́kùn pé
Ẹ ṣe. Ẹ má ti hà. Ẹ má ti hà. Ẹ ní sùúrù. Kí lorúkọ yín?
Àbálàyé.
Tó o kò pásítọ̀ ni mí.
Mo mọ̀.
Ló wá nanu sókè bí ẹnu pẹ́pẹ́yẹ lóní bàbá àlàyé. Kí lórúkọ ẹ?
Ṣeun.
Kí ló pé?
Ṣeun. Olúwa ṣeun ayọ̀.
O ò lẹ́kọ̀ọ́. O ò lẹ́kọ̀ọ́.
Kí ló ń da òwe dáadé àbí kí láàbà ẹ̀gbọ́n ní àbí dáadé? Obìnrin orúkọ mi, you are asking, oh sorry, ẹ̀rọ bìbọn, obìnrin orúkọ mi kò lè sọ orúkọ mi, ṣé ẹ bá dì ní? Ẹ ṣó bá dì ní? Ẹ fuck me, fuck.
Abe.
Fuck.
Mo ṣàlejò gbà.
Fuck. Fuck. Tí bá rẹ́ mọ yín bí màá ní kó bá mi yín bọ̀ kó gbọ́. Ó embarrass mi, sorry, ẹ má bí mo ṣe mistake. Ó mú mi ṣe é láwọn ọ̀rẹ́ mo fi mi pa ìyẹn ọmọ yín yìí. Ẹ bá mi kìlọ̀ fún un. Mo ti fẹ́ wá sí Ìbàdàn wá fi jẹ́ ẹ̀sùn yìí. Mo kò máa ń gbàgbé ni. Ọlọ́run ti náà máa pàdé lé mi. Ẹ bá mi kìlọ̀ fún un. Ṣé gbọ́ dájú, ẹ bá mi kìlọ̀ fún un.
Kí ló ṣe?
Girlfriend màlájọ wá síbẹ̀ yìí o, birthday party o. Bàtà bá jókòó, ó bá ranjú mọ́, ó ranjú mọ́, ó ranjú mọ́. Ó wá sọ fún girlfriend náà sọ pé ẹ bàbá yẹn ranjú mọ́ o. Mo ní wọ́n like ẹ ló ṣe ranjú mọ́.
Girlfriend mi rẹ̀ wọ ni. Girlfriend rẹ̀ wọ ni. Girlfriend tí ọmọ mi sọ fún mi pé ó ní máàkì wà ní gbogbo ìtọ́ ẹ̀. Nígbà tó dé kò wọlé o.
Báyìí
Ó lọ sọ gbogbo ìdàrẹ́ ẹ tójú ẹ̀ dàbí odò tójú ẹ̀ dúdú bí odò gẹ́gẹ́ yẹn. Ó ní wọn sọ pé kìíní ẹgbẹ́ mi ẹgbẹ́ lẹ́gbẹ́ yìí ẹ̀ lẹ́gbẹ́ yìí ẹ̀ má fẹjọ́ mi sùn mọ́, má fẹjọ́ mi sùn mọ́. Ọmọ tó yẹ pé gbogbo ẹ̀yìn ẹ̀ báyìí ni làpálàpá wà ń bẹ̀ tó bá sọ wípé kò rí rárá, kò tiẹ̀ rí, kò wọlé gan.
Like a father like a son, ṣe ríṣẹ́ ṣe rí ríṣẹ́.
Mo gbàgbé láti sọ fún iṣẹ́ rí kìí bẹ ẹ ó ní kòkòrò.
Ó tún ní kòkòrò, kò sí problem.
Ó ṣe girlfriend mi, mo ń ṣe é nìkan sí ìyàwó mi. Mi ò mọ̀ mi ò mọ̀.
Ó yà funny comedy again. Thank you, thank you, thank you, thank you from Baba Alaye Comedy. Thank you.